TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ́lẹ̀tẹ́lẹ̀, Àlàó Akálà, àwọn náà ti wá sí ààfin láti wá ṣàyẹ̀wò àti láti wá kí àwọn olórí tó wà láàfin.
Bàbá Àràgò, mo ń bọ̀, mo ń bọ̀, bàbá Àràgò, mo ń bọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé bàbá wa. Bàbá wa, wọ́n rí gbogbo nǹkan tó yẹ kí wọ́n rí. Wọ́n gbélé ayé, wọ́n ṣe rere. Ìdàgbàsókè ti bá ìlú Ògbómọ̀ṣọ́ tí ó sì pọ̀ gbáà láti ìgbà tí wọ́n ti wà lórí oyè kó tó di wọ́n fi sí. Bí wọ́n ṣe bá ìlú Ògbómọ̀ṣọ́ kọ́ ni wọ́n fi sílẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ ti tẹ̀síwájú, ó ti di ìlú ńlá. Kí Ọlọ́run kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.